Ẹ̀lọ́ Elédùmarè, ọba àwọn ọba o. Onílé ọlá, alágbàlá ìtura o. Òjò mìnìmìnì tí jára òde yan. Òbónílé lálejò wa ohun tó nílé máa jẹ lọ. Ọlọ́run kì í ṣe Julius Berger o. Òpó wo ni wọ́n rí tó fi gbé sànmọ́rọ́? Iná ọ̀nù àpáta tí ó ṣe é pa. Àpè àní ó dáhùn àwa aláàrí. Iná jojo, ẹ̀rù jojo, aṣòro fìjà lọ. Tó níjà bá lóhùn ọjà mọ́, á lóhùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tòun. Ọba tí fọba jẹ́ ti gbàdọ̀bálẹ̀ ọba o. Olóyún ara ẹ̀ fúnra ẹ̀ o. Òun ló bíra ẹ̀ fúnra ẹ̀. Ó tún sọ́ra ẹ̀ lórúkọ. Àràǹbarà bàbàrà tó ń dára bó ṣe wù ú. Ó pàṣẹ kójú àtòrùn kí wọ́n ṣiṣẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Àrà ló fi gbómi sí inú àgbọn. Ẹ tún wàrà ọlọ́wọ́n ọba lára ẹ̀yìn adìyẹ. Tá a bá bọ̀ àwọn rí jẹ. Tó o bá tún sábàlẹ̀ o, á tún dodidi adìyẹ. Àṣálẹ́ alẹ́, òru òru, ṣebí níkàpá ẹ̀ náà ni a ṣẹ̀dá. Iṣẹ́ Ọlọ́run mi pọ̀ gan-an, bàbá ń ká ọ lọ. Iṣẹ́ Ọlọ́run mi pọ̀ gan-an, ẹ̀ bá ń gbọ́ lọ́hùn tóbi.
Jerison Production.